Daddy, at this point, mo máa need láti fi ẹjọ́ yín sun àwọn fans yín. Kò sí nǹkan kan tẹ́ lè rà ń bíbá, daddy mi. Ah,
Wo wo ẹ́ aṣọ funfun lórí bẹ́ẹ̀dì, wàláì, ìwọ làwọn fans mi máa blame.
Daddy, ẹ dúró wá.
Àmìnà, farabalẹ̀, farabalẹ̀, èmi ni mo bí ẹ, mo síwájú ẹ wáyé.
Okay, sir.
Now tell me, n tó bàjẹ́ lára àwọn bàtà $15 yìí, ó ń lọ ra bàtà, lọ bàtà $200, irú àwọn eléyìí náà ni, kò sí yàtọ̀ ń bẹ̀.
Daddy mi.
Ìwọ ló mọ yàtọ̀ tó ń bẹ. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Daddy mi.
Mi ò ra bàtà pé mo fẹ́ lọ toast obìnrin o. Mi ì toast obìnrin o. Àgbàlagbà ni èmi. Tó ti yẹ, nǹkan tó lè fọkàn mi balẹ̀ láyé mi ni kí n jẹ nǹkan tó tẹ́ mi lọ́rùn. Kì í ṣàwọn bàtà mọ́, kì í ṣe bàtà, kì í ṣe kí n rí ok, aṣọ tí mo wọ̀ yìí, èló ló tó gbogbo ohun tó parí aṣọ?
Daddy, ṣé kí n sọ̀rọ̀?
Gbogbo ohun tí mo parí tó parí tí mo rà yìí, Kò tó ra bàtà kan.
Daddy mi, ṣé kí n sọ̀rọ̀? Daddy mi, ṣé kí n sọ̀rọ̀? Ṣé kí n sọ̀rọ̀?
Sọ̀rọ̀.
Ṣe rí, ó ní nǹkan tí kò ṣe èmi tí mo ra bàtà 200 and something, mo mọ reason tí mo fi rà. Mo dẹ̀ mọ ìyàtọ̀ tó wà nínú bàtà tí mo rà fún yín àtẹ̀lé. Daddy, ẹ jẹ́ n sọ̀rọ̀ délẹ̀.
Reason yẹn gan lèmi ò like.
Ẹ kí wo comfortability ní ẹ̀yin náà. Ẹ wo bàtà yẹn gbà tí ẹ wọ, mo bí pé, "Daddy, ṣé ó dàbí ẹni pé ẹ wọ bàtà?" Ẹni kò dàbí ẹni pé ẹ wọ bàtà, ẹ kàn wọ normal ni. Tẹ bá wọ irú àwọn eléyìí, the way tó ṣe máa fún yín kákákáká lẹ́sẹ̀, the way tó ṣe máa lé mọ́ yín lẹ́sẹ̀.
Èyàn tí mi ò bá mú size àmì ìná ilé ayé ló bá mi.
Daddy, size yín ò no size yín, ẹ ní wà comfortable.
Tí mi ò bá mú size mi.
Ó máa ń fún àwọn bàtà yìí bẹ́ẹ̀ ní pé wọ́n kógi sínú wọn ló ṣe máa ń rí.
Ọ̀dà ẹ̀ ń surprise ẹ̀. Sọ pé mo ti mọ bíbà yín sìn. Sọ pé ibi báyìí jojúmọ́ là ń wá bẹ̀. Sọ pé kò jìnnà púpọ̀ sílé ẹ̀. Má worry. Níjọ́ tí mo bá fẹ́ lọ, ń wà $15 15 làwọn eléyìí, ń wà á ra mẹ́fà tàbí kí n ra 12. Ẹni tí mo bá kó irú eléyìí fún ní Nàìjíríà, bóyá yóò dúpẹ́ lọ́wọ́ mi, bóyá kò ní dúpẹ́ lọ́wọ́ mi.
Daddy, wọ́n ti mọ̀ pé kò ṣe design. Ẹ wo, ẹ ok, ẹ wo, ẹ wo sí orúkọ wo ló wà lára ẹ̀?
Wọ́n ti mọ̀ pé kò
Kí ló wà lára
Ẹ gbàgbé lórí orúkọ o, ẹ gbàgbé lórí Èmi ò wọ orúkọ o.
Táwọn gan bá wọ lẹ́sẹ̀, the way tó ṣe máa fún wọn pápápá bí ẹni pé kíní gan.
Àmìnà, èmi ò wọ orúkọ, bàtà ni mo fẹ́ wọ̀, bàtà.
Daddy mi, kò ṣáà ń ṣe ilẹ̀ fẹ́ sanwó, ṣé bí mi mo fẹ́ san, mi ṣáà béèrè owó ẹ̀ lọ́wọ́ yín. Ṣé bí mo lówó tí mo fi rà á?
Nǹkan tó máa dìjà èmi pẹ̀lú ẹ̀ ni sórí gbogbo àwọn nǹkan jíjẹ tó ń rà tí mò ń jẹ sínú ara mi, ẹni àmọ́ tó bá rà kò bí mi nú o, ṣùgbọ́n àwọn bàtà àtàṣọ yẹn, mi ń so lórí burúkú.
Bàtà àtàṣọ ló bí yín nú.
Ìbo ni mò ń lọ? Party wo ni mò ń lọ?
Daddy mi, ẹ wọ fún ẹ wọ láti please anybody.
Nígbà tí
Èmi tí mo rà, tí mo ń rí lọ́rùn yín, inú mi ń dùn pé yes, daddy mi wọṣọ gidi.
Máa gbọ́, tó bá ti wá jẹ́ pé mi ò wọ́ láti please anybody, ó túmọ̀ sí pé nǹkan tí ó please mi ni mo gbọ́dọ̀ rà.
Daddy.
Nǹkan tó bá wu èmi kí tí wọ́n bá fẹ́ rà, tí ó mọ̀ díjà wa lẹ́nu yẹn, wàá máa sọ fún
Daddy, ẹ dúró, ṣe rántí pé lọ́jọ́ yẹn tí mo mú kan, ẹ sọ pé, "Ah, mo like eléyìí gan, mo like ẹ, mo like ẹ," until tí mo tó pé price ẹ fún yẹn ní à mi ì tiẹ̀ like ẹ, wo bó ṣe rí kò ṣe.
Mi ì like ẹ mọ́.
Daddy, price gangan ló ṣe yín lọ́jọ́ yẹn, kò ṣe pé torí pé bàtà yẹn ò wù yín.
Mi ì like.
Bàtà yẹn wù yín, price yẹn gangan gangan ló ń ṣe yín.
Kò ní bàjẹ́ fún Inú mi dùn- inú mi dùn Inú mi dùn pé ọwọ́ observation, inú mi dùn pé ọwọ́ observation lórí bàtà yẹn.
And daddy, since tí o ti ṣòwò yín lẹ fẹ́ fi rà. Observant.
Observant. Ìyàwó ni yàtọ̀ láàrin ń ọ̀jẹ̀ sàn ní aládé níyì mọ̀ ń jẹ́. Dákun, kí ni yàtọ̀ láàrin ìjọbi Ebenezer mọ̀ ń jẹ́? Èwo ni yàtọ̀? Torí ntẹ́mi ń sọ ni pé comfortability tiẹ̀ mọ̀ fi wé tèmi o. Bẹ́ẹ̀ ló sọ- ó sọ fún mi pé, Àwọn kémi wo àwọn Fẹ́mi, kémi wo àwọn Lágbájá, kémi wo àwọn Fẹ́mi Adébáyọ̀.
Daddy mi, ṣé kí bàtà wa máa fún yín lẹ́sẹ̀ ni?
Sẹ́gbẹ́lẹ̀mi àti Fẹ́mi Adébáyọ̀ ni.
Daddy, rárá, mo kàn ń sọ pé àwọn Daddy Jídé, Ọ̀gá Bello, nǹkan kan yẹn náà, àwọn náà máa ń dress to.
Ace ace.
Sir.
Jẹ́mi ó tẹ́sọ̀ tó wù mí.
Daddy, kí ni yóò wù yín? Price ló ń ṣe yín.
Farabalẹ̀, bí mo ṣe ń rówó kọ́ ni Jídé ń rówó, bí mo ṣe ń rówó kọ́ ni Bello ń rówó.
Ẹ̀bọ̀ owó yín kọ́ lẹ fẹ́ fi rà á.
Owó ẹ́ẹ́ àní mi ò fẹ́ kéèyàn ra nǹkan tí mi ò bá lè fowó ara mi rà fún mi. Àbọ̀rọ̀ wà mẹ́ni sọ̀rọ̀ wà mẹ́ni ni.
Ẹ ti bínú.
Mo ti bínú o, mo ti bínú o.
Ẹ má bínú sá.
Mo ti bínú o, mo ti bínú. So o ń sìn o ti lóò ní gbà, èmi náà dàrá lójú ẹ̀ ngbà n bá fẹ́ lọ.
Ah, Olúwa o. Daddy, ṣe mọ̀ pé wine làwa rà ń store.
O mọ iye tí mẹ́fà jẹ́ ni, ẹ ò mọ iye tí mẹ́rin jẹ́ ni. 15 $15 mẹ́rin.
$60 fún bódì ní bàtà mẹ́rin.
60 dollar kò tí ì pé 100 naira, kò tí ì pé hundred dollar.
Fún àgbàlagbà, daddy mi. Fún àgbàlagbà.
Ẹ filẹ̀ o, ẹ filẹ̀ o.
Irú àwa gan ló yẹ ká lè wọ irú àwọn bàtà báyìí, irú ẹ̀yin báyìí, nǹkan tó máa wà comfortable, tẹ́ máa feel relaxed.
Eléyìí ti wà eléyìí ti wà comfortability.
Tẹ́ máa wọ, ẹ̀yin náà wò yẹn, sọ pé kò tí ẹ dúró, ìtí mo rà fún yẹn, sọ pé, "Ah, Amina, kò tẹ̀ dàbí ẹni pé mo wọ bàtà, ó dàbí ẹni pé ẹsẹ̀ mi lásán mo fi ń rìn."
Jẹ́ Àmínà Àmínà jẹ́ máa wọrú èyí tó máa ń dàbí ẹni pé mo wọ bàtà yẹn.
Bí ó ṣe yẹ kí bàtà àgbàlagbà feel nìyẹn, daddy mi.
Torí ń tọ́mọ mi lára láti day one mi nìyẹn.
Daddy, nǹkan tó mọ́ yín lára nìyẹn, bó ẹ ti bímọ tó lè change ẹ. Ẹ má jẹ́ kí nǹkan tó make yín uncomfortable kó mọ́ yín lára.
Má change ẹ, má change ẹ o. Má nígbà tí èèyàn fẹ́ change happiness èèyàn ni, má change ẹ o.
Ah, okay, ẹ má bínú.
Má change ẹ o.
Okay, sir.
Bẹ́ẹ̀ ni yíyà kan bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó sọ tí mo appreciate rí o mọ́.
Kí ni, sir?
Ọ̀rọ̀ ẹyọ kan tó sọ tí mo appreciate rí láyé mi ni pé ìjọ tó pè mí pé, "Daddy, ní ẹ̀yin náà máa rò pé ẹ̀yin excel ní Ìbàdàn o." Ọ̀yà, wọ́n excel náà.
Oh.
Èèyàn mélòó lọ? Mi ò ń tọrọ, mi ò tọrọ jẹ, mi ò tọrọ mu. Gbogbo táwọn ẹgbẹ́ mi ń ná, mo ń ná. So mo tún ná ju tọ́pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ mi tó ṣiṣẹ́ lójú méjèèjì, mo ná ju tẹ́lòmíì ná lọ. Ọwọ́ á ní, "À, daddy, torí pé ẹ wà ní Ìbàdàn, level àwọn tẹ̀ ń rí, level àwọn tẹ̀ ń the highest level àwọn tẹ̀ ń rí, lẹ fi ìpẹ́ wà òkè.
Ẹ ti wà okay.
Tẹ́ ẹ bá wà ní Èkó, tẹ́ ẹ bá rí àwọn ọmọ tó kéré sí yín púpọ̀ tàbí ẹni tó jù yín lọ lọ́jọ́ orí, tẹ́ ẹ̀ ń rí tí wọ́n ń wọ̀, ẹ ní ẹ ìjọ tó sọ̀rọ̀ tó wú mi lórí jù láyé mi nìyẹn, tó wú mi lórí jù láyé.
Tẹ́ bá rí àwọn tó jù yín lọ. Tán ní nǹkan jù yín lọ.
Mo dẹ̀ wá gbà sọmọ pé ló mọ bẹ̀rẹ̀ content.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yẹn ni mo ronú tí mo fi wò pé ok, màá ṣe tí ó sì máa fún mi lówó, torí ntẹ̀yàn bá jẹ, ntá bá jẹ síkùn, hey, bọ̀bá lówó jẹun síkùn ara rẹ̀, ayé la bówó ee. Máa ra gbogbo tó bá wù mí ní jíjẹ fún mi kí n máa jẹ.
But daddy mi, ṣé mo pé yìí náà ti tọ́jú àwa náà ńgbà tá a wà ní school? Mo rántí pé ńgbà tí mo wà ní school, daddy mi, ẹ máa fún mi ló ẹ kò ń ṣe pé ẹ kàn máa fún mi lówó oúnjẹ lásán. Every 2 2 weeks, owó oúnjẹ mi ò ní yẹ. Ẹ máa fún mi lówó internet, ẹ máa fún mi lówó pad.
Lámìnà.
Àwọn ọ̀rẹ́ mi gbà yẹn, wọ́n máa ń fi mí ṣe ẹ̀yẹ ni pé ìwọ tẹ́ pé daddy ẹ ló ń fún ẹ lówó pad. Ìgbà míì, màá tún sọ fún yín pé mo fẹ́ change wardrobe mi, ẹ tún fún mi lówó tí bá fẹ́ resume pé mo fẹ́ change wardrobe.
Ẹ̀gbọ́n ẹ̀ gan tó fi lọ ilé ọkọ, èmi mo fún lówó pad.
Títí bá ra phone, mo rántí ọjọ́ tẹ ra Bold 5 fún mi ìgbà tí Bold 5 ṣẹ̀ṣẹ̀ jáde. Mo rántí bẹ́ẹ̀ ṣe rà fún mi. Daddy, ṣé èmi ni màá wá?
Amina.
Daddy mi, ẹ ta truck yín, ẹ ta truck yín nígbà kan tẹ́ fi san school fees mi.
Amina, ṣé Ó ti sọ kinní kan, ó ti sọ kinní kan, ó ti sọ fún mi pé gbogbo iye mọ́tò tí mo tà nítorí ẹ lọ́ máa dá padà.
So tí bá wá ṣe nǹkan fún yín.
Amina, ìyẹn ti tó mi. Ìyẹn ṣé as at the time tó ra fóònù 1.4 million fún mi, ẹgbẹ́ mi mélòó ló lè lò? Mi sì sọ fún ọ pé mi ò lò yẹn. As at the time tó ra fóònù 1.4 million fún mi, contemporary mi mélòó ló lo fóònù 300? Sórí èmi ti jèrè pé mo tọ́jú ọmọ o.
Ah, daddy mi, ẹ tí jẹ́ o.
Ọlọ́run má fi kú pa mí o.
Kọ́lọ̀ ń ṣe jù báyìí lọ fún wa lágbára Ọlọ́run.
Àní kọ́lọ́ mọ́ fi kú pa mí. Bí mo bá kú sí mi ò sàn kú, Àmìnà.
Ẹ tí jẹ́ o. Ẹ tí jẹ́ rárá rárá, daddy mi, tí kọ́lé fún yín.
Àmìnà, àwọn tí ò tó mi ti kú. Sórí gbogbo tá a bá ṣe láyé yìí, ká máa ṣe bí ipá kú lọ́la ni.
Mi tí ra mọ́tò fún yín.
Anything téèyàn bá ń ṣe, téèyàn bá ti lè ṣe é ṣe pé à mo lè má dilẹ̀ mọ́ o. Ọ̀rẹ́ wa, èèyàn ń tan rẹ̀ jẹ ni o. Sórí gbogbo ilé ayé yìí, kéèyàn jẹun síkùn ara ẹ̀, kó o wọ aṣọ tó bá ọkàn ẹ mu. I am myself. Amina, I am not Aminat. I am Adéwálé Abdulrasaq. Àwọn nǹkan tó bá wo Amina, ó lè wo èmi náà o. Ṣùgbọ́n màá rí i pé kì í ṣe nǹkan tó lè pa mi lára.
Daddy mi, ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Funny thing tẹ́ ẹ̀ wá understand ni pé most of àwọn nǹkan tó wà expensive tí máa ń try láti rà fún yín, kò ṣe pé lẹ́yìn pé mo jẹ́ ọmọ kan tó yẹ pé mo máa ń like ilé tí mò ń gbé àti surroundings mi, lẹ́yìn pé mo like pé kí n tọ́jú yẹn kó wà to my taste. Pé èèyàn ń wọṣọ, èèyàn ń wọ bàtà yẹn, mi ò ń fowó ra aṣọ, mi ò ń fowó ra bàtà tó ṣe kíní jù. But èmi kàn máa, ó kàn máa ń wù mí pé kí n rà fáwọn òbí mi nítorí àsìkò tó yẹ kẹ́ ẹ jẹ irú nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ wà yìí.
Kí ló wá dé tó fẹ́? Ọ̀kàrẹ̀ nǹkan tó máa
Ẹ jẹ́ nígbà tẹ wà, ẹ̀yin náà sọ pé bàtà comfortable shoes kò mọ́ yín lára, àwọn bàtà tó máa le mọ́ yín lára. Ìgbà yẹn nìyẹn, daddy. Nísìnyìí.
N tó máa ṣe fún mi tó dùn mọ́ mi nínú ṣe rè, daddy, kílẹ̀ like mi, kí wàá náwó sí tí mo like jẹ́jẹ́ fún ara mi. Tí n bá dẹ̀ tún ti farabalẹ̀, tí n bá tún ti rí pọ́gbọ́n wọ́n jù, èyí tún ní ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́.
Àdé ní argue price.
Gbogbo nǹkan láyé yìí, ká máa rántí ọ̀la ni. Ìgbà kan wà, Àmìnà, tó jẹ́ pé lẹ́yìn owó school yín, mi ò lè ra jeans 2,000 rà.
Lóòótọ́ ni.
Ẹ̀hẹ́n, mi ì lè ra jeans 3,000 rà. Tí n bá wá tí mo bá wá di pé mò ń wọ aṣọ 30,000, 50,000, 70,000, 80,000, 100,000 sìn, ṣé kò tí ì tó mi láti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni? Ṣé ó dìgbà tí n bá lọ bá wọn ṣe yahoo ni?
Ṣé tiẹ̀ wọ laptop 10?
Ẹ ọ laptop, ṣé laptop tí mo rí mẹ́yẹn, ṣé yahoo àbí?
Ṣé wọ laptop 10 ní tẹ́ fi fẹ́ ṣe yahoo?
Ẹ kọ́ ni, ah, tí n bá fẹ́ ṣe yahoo.
Ṣé mo ti ra laptop fún yín? Ẹ kọ́ wá fi ṣe.
Yahoo sórí laptop tó ra fún mi, Ọlọ́run gbọ́, ẹ̀ mọ nǹkan kan ṣe lórí ẹ̀. Mo fi Ọlọ́run lédùmarè búra, ẹ̀ mọ àwọn àbúrò ẹ̀ sọ fún mi pé, "Ah, daddy, ṣé bẹ́ẹ̀ operate fóònù dáadáa, bẹ́ẹ̀ ṣe lè operate fóònù lẹ́ṣẹ̀ lè."
Ó tún wá jẹ́ touch screen, ó easy. Nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ẹ kàn touch ẹ̀ lójú ẹ̀ ni.
Kí ló ṣe Touch, kí ló ṣe jọra wọn? Kí ló ṣe jọra wọn? Kí ló? Ṣùgbọ́n nǹkan tí mi ò ṣe bínú ni pé sórí aṣọ tí àlejò wọ̀ tó ń dunnú torí rẹ̀ bíi kékeré, onílé tọ́lọ bá lè yẹn nírú ẹ̀ lílò ni ò tí ì kàn. So n tó important jù ni pé mo ní n sọ pé mo ní, ah, mo ní náà, mo ní náà tí o kí ló wú mi lórí mẹ́ kí o kò lè push mi láti ṣe nǹkan tí ò yẹ kí n ṣe. So téèyàn bá ti lè ronú pé nǹkan tí ò yẹ kẹ́dà ó ṣe, kẹ́dà ó ṣe, o mọ̀ pé irú èrè ọmọ tí mò ń jẹ lónìí ń bá ti lè jẹ. Ah, ah, ṣe bí ṣé èmi náà mi ì lè ṣe 419 ni? Ṣé mo lọ́pọlọ táwọn tó ń ṣe 419? Tí n bá ti wá fi kún, tó bá ti dín ẹ̀mí mi kù, ṣé gbogbo tẹ́ ń rà fún mi lónìí, èwo ni ẹ̀ ń lè jẹ́ ń bẹ̀, èwo lẹ̀ ń lè rà fún mi? Ẹ́ ìyá tèmi, ọmọ ọdún 8 ni mo wà tí ìyá mi ti kú, kò jèrè mi. Ìyáálé rẹ̀ ló jèrè mi torí pé ó tọ́ mi ní tọ́ ọmọ. Ìyá yẹn tọ́ mi ní tọ́ ọmọ. Tí oúnjẹ bá kù sórí àsìkò ọ̀wọ́n, àsìkò ọ̀wọ́n burúkú burúkú tí kì í sóúnjẹ lóko yẹn, tí ẹ̀kọ́ bá ku ẹyọ kan, èmi ni last born gbogbo family, gbogbo ọmọ màmá yẹn tó bí lójú mi lọ, yóò wá dọ́gbọ́n ti èmi mọ́nú yàrá. A ní ẹ̀kọ́ àpálá ọbẹ̀ tó kù yẹn lọ fi jẹ ẹ̀kọ́ yẹn. Tó bá ti jẹ tán, ní tilẹ̀kùn mọ́ ni, tó bá ti jẹ tán, kọ̀rọ̀ àkànlẹ̀kùn bí ẹ̀ẹ̀mejì ní wàá sílẹ̀kùn fún ẹ. Wọ́n jà àwọn ẹ̀gbọ́n ẹ̀ ọmọ o. Tó bá fẹ́ fún mi lóògùn jẹ́ ńgbà náà, kí ló tí ò ti fún mi lóògùn? Ṣé tó bá jàjẹ́ ni, ṣé kò ní rí ọjọ́ iwájú mi pé, ah, ọjọ́ iwájú rẹ̀ ọ̀dà kó tètè bàjẹ́? That is why tó fi jẹ́ pé àwọn ẹ̀gbọ́n mi yẹn, èyí lè fi wọ́n ṣeré o, ìyá wọn ló tọ́ mi o. Bọ̀dá Jímọ̀ tó wọ́n yẹn, èyí lè fi ṣeré o. Kò sí ní tí mi ò lè ṣe fún un láyé mi. Ṣé bá rí ọmọ ìyá tó ń pa ọmọ ìyá ẹ̀? Ṣé bá rí ọmọ ìyá tí ń fi ọmọ ìyá ẹ̀ ṣògùn owó? Ṣé bá rí ọmọ tó ń fi bàbá ẹ̀ ṣògùn owó? Ṣé bá rí ọmọ tó ń fi ìyá ẹ̀ ṣògùn owó? So tí ìyá bọ̀dá Jímọ̀ bá lè tọ́ mi bó ṣe tọ́ mi yẹn, tó jẹ́ pé arúgbó ni, ó lè rí ọjọ́ ọ̀la mi kó bàjẹ́. Tí ọ̀dẹ̀ bàjẹ́, ah, n tí mo, ó kàn dùn mí pé ìyá yẹn ò jẹ́ omi tó tó fi kú. Ẹ jẹ́ á ṣe dáadáa. Gbogbo tí èèyàn bá ṣe lónìí, ọ̀rọ̀ tàn ni ó dà lọ́la o. Ojú òní tí ẹ wà á mìíràn. Gbogbo tí mò ń bá ẹ sọ yìí, máa kọ́ lẹ̀ o, máa kọ́ lẹ̀ o, máa kọ́ sí ibi tí o ti ní lost yẹ, àbí lose ní kí n pè, lose or lost.
Ibi tẹ́ bá ti sọ ti dà.
So máa kọ́ pọ̀, máa fi pamọ́. Gbogbo àwọn tó ń ṣe dáadáa fún mi, gbogbo àwọn tó ń ṣe dáadáa fún mi, ẹ̀mí fọwọ́ yín bọ́mọ yín sí o.
Àmín Ọlọ́run.
Ojú òní tì yín o.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀mí wọ́wọ́ tí o.
Àmín.
Ọ̀rẹ́ mi kan wà, kì í fẹ́ kí n dárúkọ òun, kò í fẹ́ kí n sọ pé Àìná lòun ń jẹ́. Kì í fẹ́ kí n sọ pé Àìná lòun ń jẹ́, n tó ti gbé ṣe ní ìgbésí ayé mi. Ìkan náà wà, Wálé, tí mò ń bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn.
Ẹ nínú mọ́tò.
Àwọn èèyàn kan wà tán. Ṣebí mo sọ fún ọ, bàbá tó send $2,000 sí mi ń jò ní.
Bẹ́ẹ̀ni.
Three point something million mo fi ṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ rí mi rí. Jọ́ kẹta tó kọ́kọ́ bá mi sọ̀rọ̀ rí láyé ló send $2,000.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo ṣiṣẹ́ sí ìran wọn lọ́wọ́ ni? Ok.
Rárá, sir.
Lẹ́yìn yẹn, níjọ́ tí mo sọ pé mo fẹ́ lọ, tí wọ́n ní, tí wọ́n fẹ́ kí n wá, tí wọ́n sọ pé kí n má, pé àwọn níbi táwọn ń lọ níjọ́ yẹn, èló ni wọ́n send sí ẹ tí wọ́n ní kó fún mi?
$500.
$500. Mo ṣiṣẹ́ sí family wọn lọ́wọ́.
Rárá.
So gbogbo ohun téèyàn bá ń ṣe, tó bá ti ń dọwọ́ alẹ́ báyìí, èèyàn máa máa jèrè ẹ̀ ni, èèyàn máa jèrè ẹ̀ ni. So ti yẹ. So Ọlọ́run ó jẹ́ n jèrè ẹ̀ dalẹ́. Mi ì ní fojú sunkún ẹ. Ojú mi báyìí ló ṣe gbé ọmọ rẹ pọ̀n, ń gbé ọmọ rẹ dáadáa, dáadáa, dáadáa.
Àmín Ọlọ́run.
Ìwà ní fojú sunkún kankan nínú yín pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ẹ̀ ń tó important jù ni ẹ kí n máa rí yín, kẹ́ ẹ máa dáwórú, kẹ́ ẹ máa lo mọ́tò dẹ̀ǹdẹ̀ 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 dẹ̀ǹdẹ̀. Ìtínú mi dùn sínú o. Kò jù báyẹn lọ, wà mí lọ.
Yes, sir.
Bàtà yìí ń padà wá ra èdè ní mo wá ń jọ́ tí màmá wá rà.
Jámọ̀ lọ. Jámọ̀ lọ.
12 lẹ máa rà.
Jámọ̀ lọ.